Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n tún máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹwà gbogbo lè ń kọ́ ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n máa kí yín lọ́tùn, kí n tún máa kí yín lọ́sì, kí n máa kí yín ní gbogbo ibikíbi tí ojúmọ́ bá ti mọ́ dé pé ẹ tún kú dédé àsìkò yìí. Ìyẹn ni pé tí a bá ní parọ́ tanra wa jẹ, a máa kí wọn pé wọ́n káàárọ̀ lápá ibi tó jẹ́ pé àárọ̀ ni. A máa kí wọn pé wọ́n káàsán ní apá ibi tó jẹ́ pé ọ̀sán ni. A máa kí wọn wípé wọ́n káalẹ́ o lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò òṣùbà yín rèé. Àwọn èèyàn kan ń bẹ́ mi ní parọ́ fún yín, wọ́n lè má pọ̀, wọ́n nífẹ̀ẹ́ Quadri Hamzat débi pé ah, Ọlọ́run ni kó bá mi kí yín. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá wá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio, information kan bẹ́ẹ̀ tí mo fẹ́ fún yín. Ṣe eré yẹn tó nífẹ̀ẹ́ wa, ó lè má ju márùn lọ, ó lè má ju 10 lọ, but ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ jẹ́ ìkan lára ẹni tó nífẹ̀ẹ́ Quadri Hamzat, tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí mo fẹ́ share pẹ̀lú yín, but privately ni mo máa dá sọ fún yín ni. Mo wá fẹ́ kẹ́ ẹ message mi. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ máa ń wo QH Radio, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ sí mi, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ mi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kàn ṣe hi tàbí kẹ́ ẹ sọ pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ QH Radio. Ẹ kàn send ẹ̀ sí mi lórí WhatsApp. Nọ́mbà WhatsApp mi lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ìyẹn fáwọn tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio, tẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti rí uploading wa, ẹ máa ń fẹ́ wo nǹkan tí Quadri Hamzat bá sọ. Ẹ jọ̀ọ́, mo ní ìpàdé pẹ̀lú yín. Iye ẹ̀yin tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run lára iléeṣẹ́ mi, mo ní important message tí mo fẹ́ pass fún yín. Mo fẹ́ mọ iye èèyàn mélòó ló jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi dénúdénú. Mo fẹ́ mọ èèyàn mélòó ló jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio tó jẹ́ pé àwọn ò tiẹ̀ kì í fi ń ṣeré rárá. Tẹ́yìn náà bá wá jẹ́ kan lára àwọn tó nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio, tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ Quadri Hamzat, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ message mi wípé ẹ̀yin náà jẹ́ ìkan lára olólùfẹ́ QH Radio. Ìtí mo wá fẹ́ sọ, mo fẹ́ bá yín ṣe meeting yẹn privately ni, kò ń ṣe nǹkan tí màá sọ fún yín lórí afẹ́fẹ́. WhatsApp number mi lélẹ́yìí: +233 578 482 980, +233 578 482 980. Ẹ gba nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Mo ní important message fún ẹ̀yin tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ iléeṣẹ́ QH Radio àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Quadri Hamzat dáadáa. Ẹ jọ̀ọ́, nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980 lórí WhatsApp nìkan. Ẹ wá já tẹ̀wájú lórí ètò tá a gbé wa lọ́tẹ̀ yìí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo lá mú wá, ọ̀rọ̀ bàbá Lálùdé àti Dágunró ni. Lẹ́nu ìgbà tá a gbọ́rọ̀ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pọ́rọ̀ yẹn ti fẹ́ máa di nǹkan tó fẹ́ máa dàbí èdè àìyedè láwọn apá àbì kan, ṣùgbọ́n tí mo sọ fún wọn pé kò yẹ kán jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó fẹ́ dàbí èdè àìyedè láwọn apá àbì kan, ṣùgbọ́n tí mo sọ fún wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àṣírí ńlá kan jáde látẹnu bàbá Lálùdé. Yes, ìròyìn ńlá kan jáde, tàbí kí n sọ pé àṣírí ńlá kan jáde látọ̀dọ̀ bàbá Lálùdé nípa ọ̀rọ̀ Dágunró. Ọ̀rọ̀ ìlú wa fẹ́ máa fa họ́wù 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 họ́wù, ó fẹ́ máa dá ìkùnsínú sílẹ̀. Ọ̀rọ̀ yìí wá fẹ́ di nǹkan tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ máa gbà bí ẹni tó gbàgbá ọtí. Mo máa play voice Dágunró, no voice Lálùdé, ẹ máa gbọ́. Tó bá jẹ́ pọ̀rọ̀ yẹn tó nǹkan tí wọ́n lè máa gbà bí ẹni gbàgbá ọtí, ẹ̀yin lè máa wá sọ fún wa. Tó bá jẹ́ pé nǹkan yẹn tó nǹkan tí wọ́n lè máa gbé kiri bí ẹni gbé igbá ọ̀rọ̀ kiri, ẹ̀yin lè máa wá sọ fún wa.
Ẹ̀yin èèyàn, kó wá tó di pé màá lọ play voice yẹn fún yín, ẹ jẹ́ kí n sáré fún yín ní àwọn ìròyìn bíi méjì kan tó wà lọ́wọ́ wájú. Ṣé ẹ mọ̀ pé mi lè má fún yín láwọn ìròyìn tó bá jáde? Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ológun, wọ́n pàṣẹ fún àwọn ọ̀gá ológun kan láti fi iṣẹ́ sílẹ̀ títí ọjọ́ Ajé tó ń bọ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ológun Nàìjíríà ti pa àṣẹ fún àwọn ọ̀gá ológun kan tó ti kọ́kọ́ tayọ ìpele 39 ní ilé ẹ̀kọ́ àwọn ọmọ ogun láti kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ fúnra wọn o. Àṣẹ náà wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu yan àwọn ọ̀gá aláàbò tuntun. Àwọn ọ̀gá náà jẹ́ ọ̀gá fún àwọn olórí iléeṣẹ́ ológun tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ yàn. Ìkéde náà wáyé nínú àtẹ̀jáde kan tí Major General Y Yaya tó fi síta ní orúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Nàìjíríà. Ó ní ní kíákíá ni kí gbogbo àwọn tó ti kẹ́kọ̀ọ́ tayọ ìpele 39 kẹ́kọ̀ọ́wé fi ipò sílẹ̀ fúnra wọn o. Gbogbo àwọn ọ̀gágun tí ọ̀rọ̀ náà kàn, wọ́n gbọ́dọ̀ fi ìwé wọn ránṣẹ́ síléeṣẹ́ ológun ó pẹ́ jù ọjọ́ 3 oṣù keje ọdún 2023. Irú àṣẹ yìí kò jẹ́ tuntun. Ìdí ni pé lára àṣà iléeṣẹ́ ológun ni pé àwọn ọ̀gágun kì í lè gba àṣẹ lọ́wọ́ àwọn ọmọ abẹ́ wọn tó bá di ọ̀gá àgbà ológun. Nítorí ìdí èyí, kò dín ní 100 ọ̀gágun tí ìyànsípò ọ̀gá àgbà iléeṣẹ́ ológun tuntun yóò fi tipátipá mú kọ̀wé fi iṣẹ́ wọn sílẹ̀. Àwọn general, brigadier general, air vice marshal àti admirals ní àṣẹ náà kàn ní iléeṣẹ́ ológun orí ilẹ̀, orí omi àti ti òfurufú. Ìpele 18 ní olórí aláàbò tuntun Major General Christopher Musa wà, nígbà tí olórí iléeṣẹ́ ológun orí ilẹ̀, Major General Taoreed Lágbájá, ọ̀gá àgbà ọmọ ogun orí omi, Rear Admiral Emmanuel Ogalla àti Air Vice Marshal Abubakar tó jẹ́ ọ̀gá tuntun iléeṣẹ́ ológun òfurufú, wọ́n wà ní ìpele 39. Ìròyìn míì tún rèé ní ọwọ́ ìsàlẹ̀ níbi tí àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kírísítẹ́nì ti sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ wá wo nǹkan tí àwọn ẹgbẹ́ Christian Association of Nigeria, CAN, tí wọ́n kọ sí ikú ọkùnrin ẹlẹ́ran tí wọ́n sọ lókò pa ní Sokoto nítorí pé ó bú Ànábì Muhammed. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi, Christian Association of Nigeria, tó fi wọ́n ti fi àtẹ̀jáde síta ní Ọjọ́bọ̀ tó kọjá láti fọ èsì sí ìṣẹ̀lẹ̀ ọkùnrin mùsùlùmí kan ní Sokoto tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Buda. Nínú àtẹ̀jáde náà, ààrẹ ẹgbẹ́ CAN, Àlùfáà Daniel Oko, ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí mọ̀lẹ́bí arákùnrin tó ti di olóògbé náà. Ẹgbẹ́ CAN sọ fún wọn pé àwọn fẹ́ sọ fúnjọba o láti rí i pé wọ́n dáàbò bo gbogbo aráàlú láì fi ẹ̀sìn wọn ṣe. Àlùfáà John Joseph Ayib tó jẹ́ adarí ẹ̀ka ẹgbẹ́ náà nílùú Kaduna, ó bá iléeṣẹ́ ìròyìn BBC sọ̀rọ̀, tó sì sọ pé ìdí pàtàkì tí àwọn ṣe fi àtẹ̀jáde náà síta òun ni pé láti gba àwọn èèyàn níyànjú pé kí wọ́n má máa fa ẹni tó bá ṣẹ̀ lé àwọn aláṣẹ tí ò bá tọ́ lọ́wọ́, dípò bẹ́ẹ̀ kán máa fà wọ́n lé àwọn aláṣẹ tó jẹ́ ti ìjọba lọ́wọ́. A rí i pé látẹ̀yìnwá, bí wọ́n bá pa àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì máa ń dákẹ́. Bí wọ́n bá pa àwọn Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí náà máa ń dákẹ́. Ní báyìí, a gbàgbọ́ pé ọmọ Nàìjíríà ni wá. Àwọn Kìrìsìtẹ́nì gbúdọ̀ dáàbò bo àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ náà sì ni àwọn mùsùlùmí náà gbúdọ̀ dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Ó fi kún pé ohun tó ṣẹlẹ̀ yìí kò tọ́, kò tó torí ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé ó lòdì sí àwọn ìkọ́ni ẹ̀sìn. A sì fi ìbánikẹ́dùn wa ṣọwọ́ sí ẹbí rẹ̀. Ọlọ́run nìkan ló mọ ohun tí wọ́n ń là kọjá báyìí, kò sẹ́ni tó lè sọ ìmọ̀lára wọn. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ CAN ṣe sọ, ó fi kún pé gbogbo aráàlú gbọ́dọ̀ ní ẹ̀kọ́ wípé bí wọ́n bá na ìka àléébù tàbí ẹ̀sùn sí ẹnìkan, kò túmọ̀ sí pé ó ti dá ọ̀ràn, àyàfi ìgbà tí ìwádìí bá wáyé tí wọ́n sì fi àrídájú ohun tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn múlẹ̀. Ẹgbẹ́ CAN wá sọ fún àwọn iléeṣẹ́ agbófinró pé kí wọ́n fi ọ̀rọ̀ páńpẹ́ òfin gbé àwọn tó pa ọkùnrin náà, kí àwọn èèyàn lè mọ̀ pé ìwà náà ó lòdì sí òfin àti láti dènà kí irú rẹ̀ kó má bàa wáyé lọ́jọ́ iwájú. Wọ́n ní bí wọ́n ṣe pa arákùnrin yìí jẹ́ àṣà àtijọ́, wọ́n sì kọ̀rọ̀ ojú sí ìwà kíwà eléyìí tó jẹ́ ìwà ipá tí àwọn èèyàn bá ń fi orúkọ ẹ̀sìn ṣe. Ó kò Ó rọ àwọn adarí ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn alátìlẹyìn láti mú ìgbélárugẹ bá ìbáraẹnisọ̀rọ̀ láàrin onírúurú ẹ̀sìn àti ìbágbépọ̀ àlàáfíà nínú ìlú. Christian Association of Nigeria nígbàgbọ́ nínú ẹ̀tọ́ ẹni láti ṣe ẹ̀sìn tó bá wù ú àti sísọ̀rọ̀ àlàáfíà nípa ìgbàgbọ́ tí oníkálukú bá bá. A fi ìbánikẹ́dùn wa ránṣẹ́ sí ẹbí àti ará olóògbé. A ó tẹ̀síwájú láti máa pè fún ìdáàbòbò ẹ̀mí àti ẹ̀tọ́ àwọn aráàlú láì fi ti ẹ̀sìn wọn ṣe. Ọkàn wa àti àdúrà wa ó wà pẹ̀lú ìdílé Buddha lásìkò ìnira yìí. Ó dùn àwọn èèyàn wọn lọ́lọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Now, ẹ wá jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí mo ló fẹ́ máa dá wàhálà sílẹ̀. Òun lọ̀rọ̀ Lálùdé àti òwò ẹ̀ Dàgúnrò. Lálùdé tó sọ̀rọ̀ kò sọ pẹ̀lú ẹ̀ta inú. Lálùdé tó sọ̀rọ̀ kò sọ pẹ̀lú ìgbéraga. Lálùdé tó sọ̀rọ̀ kò sọ pẹ̀lú pé bóyá ó fẹ́ fi oppress ẹnìkankan, but àwọn èèyàn fẹ́ bá táàmù ọ̀rọ̀ yẹn pé ah ah, ṣé Dágunró náà wá kéré nínú ayé ni? Báwo ni Lálùdé ṣe lè máa sọ pé òun lòún kọ́ Dágunró ṣẹ́? Mo ti la ọ̀rọ̀ yẹn lójú. Ní tó fa ẹjọ́ náà ni pé Lálùdé ó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lórí iléeṣẹ́ rédíò kan nílùú Ìbàdàn, iléeṣẹ́ Lágelú FM. Ibẹ̀ náà ti wá ń bi léèrè ọ̀rọ̀ pé àwọn wo náà jọ jẹ́ ọ̀rẹ́ tí wọ́n jọ ń rìn o. Ló wá ní àwọn tiẹ̀ láwọn ọ̀rẹ́ tó pọ̀ nǹkan nǹkan kan nǹkan kan nǹkan. Ó wá ka ọ̀rọ̀, ó ń sọ bọ̀ Alápinni Òòṣà. Ìgbà tó wá bá dé orí ọ̀rọ̀ Dágunró, ó lè mi mo tiẹ̀ kọ́ àwọn yẹn ń ṣe náà ní atọ́kùn ètò wa bí pé òun tiẹ̀ ti ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, pé òun ti fẹ́ bí léèrè pé ìjẹ́ náà tiẹ̀ ní àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ti kọ́ níṣẹ́ rí. Ní Lálùdé wá sọ ọ̀rọ̀ yẹn pé Dágunró àtàwọn èèyàn míì, ó ní àwọn tó tiẹ̀ jẹ́ àwọn ọ̀gá tiwọn yẹn, òun làwọn jọ jẹ́ ọ̀rẹ́, pé so òun lòun kọ́ àwọn yẹn níṣẹ́. Ibi tí mo wá lọ́bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ń gba ọ̀rọ̀ yẹn bí ẹni tó jẹ́ pé wọ́n ń gba igbá ọtí, látàrí pé ẹ jẹ́ wò ná. Ok, ẹ jẹ́ agbó díẹ̀ ń bẹ̀.
Àwọn Fákọ̀yí, Fámíní Òòṣà, Abìjà, Dágunró, èmi tiẹ̀ train àwọn yẹn nítorí èmi àtọ̀gá àwọn Dágunró yẹn lọ́rẹ̀ẹ́.
Ẹ mo sì ń bọ̀ lórí rẹ̀ náà, mo fẹ́ bí gan pé sáwọn kan gba bẹ́ẹ̀ tí náà kọjá.
Ara wọn náà ni wọ́n gba bẹ́ẹ̀ mi kọjá, nítorí ọ̀gá wọn 32 ni gbogbo wọn tó kó lé mi lọ́wọ́ lọ́dún náà nígbà tó ń tẹ̀lé national troupe lọ sí Amẹ́ríkà. I trained them tí wọ́n fi ṣe production tó successful ní National Art Theatre lọ́dún yẹn.
Alùdé rèé o. Hello.
Mo rò pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ó yé yín. Wọ́n lẹ́ni tó jọ̀gá fún àwọn Dágunró, Alápinni àtàwọn èèyàn kan tí wọ́n ka ẹgbọ́n tí wọ́n sọ pé 32 ní gbogbo wọn in number. Wọ́n ní nígbà tí ọ̀gá wọn lọ sí national troupe tí wọ́n tẹ̀lé àwọn kan náà travel, wọ́n ní àwọn 32 lára èèyàn tó jẹ́ pé àwọn Dágunró, Alápinni Òòṣà àtàwọn míì tí wọ́n tó 32 níye tí wọ́n wà ń bẹ̀. Ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé ẹlòmíì bẹ tó jẹ́ pé ohun èèyàn lásán ni wọ́n máa ń sọ. Ǹjẹ́ bí Lálùdé ṣe wá sọ̀rọ̀ yẹn pẹ̀lú tẹ́yìn náà gbọ́, ẹ dákun, ǹjọ́ jọ pé ó fi gbéraga? Ǹjẹ́ ó jọ wípé ó sọ láti fi yẹ̀yẹ́ Dágunró àbáwọn Alápinni Òòṣà? Ẹ̀ríkì bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń sọ̀rọ̀ yẹn lọ, kò ń ṣe pé ó serious lórí ẹ̀ pé bóyá ọ̀rọ̀ yẹn gangan ló fẹ́ sọ. Ó yà síbẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ń pọ̀, ó ń kà wọ́n, ó ní Alápinni Òòṣà, Dágunró, ó wá ní èmi ni mo tiẹ̀ kọ́ àwọn yẹn ń ṣe. Atọ́kùn wa béèrè lọ́wọ́ ẹ̀ pé òun náà ti fẹ́ yà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé ṣé ẹ tiẹ̀ láwọn tó kù lábẹ́ yín rárá, ló fi wá padà síbẹ̀ pé ọ̀gá wọn ò, ọ̀rẹ́ òun ni. Ìgbà tó ń lọ sí tour kan ní US ní ọdún náà lọ́hùn, ó ní 32 ní gbogbo àwọn ọmọọṣẹ́ nínú ilé tí Dágunró àtàwọn míín wà ń bẹ̀. Ibi tá à ń lọ bẹ̀ ni pé ìjẹ́rìí ayé òní jẹ́rìí àlòkìá ọmọ. Lálùdí ò sọ pẹ̀lú ìgbéraga tàbí pé láti fi yẹ̀yẹ́ Dágunró. Ẹ̀yin èèyàn, tó bá dẹ̀ jẹ́ pé tí mò ń sọ ò dáa, àbí bóyá lójú tiyín, bóyá sọ tó sọ yẹn, bóyá sọ ìgbéraga ni, ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí. Ẹ jẹ́ kí n tó kíní yẹn play fún yín náà ní ṣókí.
Kẹ́ ẹ gbọ́, kó má jẹ́ pé bóyá mi ni mi ń gbọ́ dáadáa, ṣùgbọ́n mo rí i pé bó ṣe sọ̀rọ̀ yẹn, mo sì mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, mọ̀ pé ẹ̀yin náà ni ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo.
Ẹ jẹ́ n béèrè báyìí, àwọn wo lẹ́jọ́
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Jẹ́ pé nídìí iṣẹ́ yìí, láwọn tó ń bẹ báyìí àtàwọn tí ò sí, ẹ̀ka akọ wọn.
Ẹ máa gbọ́ o.
Pàdé lójú ọ̀nà, lórí ọ̀nà, orí ìrìn ọ̀nà náà ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ mi pọ̀ rẹpẹtẹ. Mo tiẹ̀ ṣe àwọn yẹn nìkan ní ọ̀tá, ọ̀rẹ́ ní gbogbo wa. So, àwọn Lúkúlúkú, àwọn Fátọ̀jù, Apínní Òòṣà, Abìjà, Dágunró, èmi tiẹ̀ train àwọn yẹn nítorí èmi àtọ̀gá àwọn Dágunró yẹn lọ̀rẹ́.
Ẹ mo sì ń bọ̀ lórí rẹ̀ náà. Mo fẹ́ bí gan pé sáwọn kan gba bẹ́ẹ̀ tí náà kọjá.
Ara wọn náà ni wọ́n gba abẹ́ mi kọjá, nítorí ọ̀gá wọn 32 ní gbogbo wọn tó kó lé mi lọ́wọ́.
Ẹ ti rí báyìí.
Pàtó tẹ̀lé national.
So àwọn tó jẹ́ pé wọ́n ń gbé ọ̀rọ̀ Lálùdé kiri, ṣe rí gbogbo nǹkan èèyàn làwa náà, kò dẹ̀ ní dáa ká máa ba ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ní, ah, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí fáwọn tèmi pé ẹ̀yin èèyàn, bàbá yóò mí nìkan tó ń sọ yìí o. Ọ̀rọ̀ ló kàn débẹ̀ pé ìgbà tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lálù ẹ̀ Dágunró, ó lè mi mo ṣe train àwọn yẹn. Ìgbà tó ga wọn travel lọ sí US, àwọn 32 ló kó fún mi. Tó ẹ̀yin èèyàn, eléyìí tí a rí ta ní ká mú gbá, ta rí gbá mú, ta ní ká mú wá fún yín, òun náà lẹ ti gbọ́ yẹn o. A jẹ́ pé àtúpàdé tó wà dé lọ́la. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.